Níṣẹ́ láriwo ìbànújẹ́ náà ló máa já lu agbo amúlùúdùn ní ilẹ̀ Yorùbá ní ọjọ́ Ẹtì tí í ṣe ọjọ́ Friday, ọjọ́ 24 oṣù kínní ọdún 2025 tá a wà yìí, ìyẹn the 24th of January 2025, nígbà tí gbajúgbajà olórin Ṣẹ̀nwẹ̀lẹ̀ nì tó tún máa ń kọrin láti fi pa àwọn èèyàn lẹ́rìn-ín, ìyẹn Mukaila Ṣẹ̀nwẹ̀lẹ̀, tó máa kú lójijì ní ìlú Ìlọrin ní ìpínlẹ̀ Kwara tó jẹ́ ìlú abínibí ẹ̀, tó sì jẹ́ pé ọjọ́ Àbámẹ́ta, ìyẹn ọjọ́ Sátidé ọjọ́ kejì tó jáde láyé, ìyẹn Sátidé ọ̀sẹ̀ tó kọjá, ìní wọ́n sìnkú ẹ̀ ní ìlànà ẹ̀sìn Ìsìláàmù. Bí wọ́n bá ń sọ àwọn olórin tí wọ́n gbajúmọ̀ tí wọ́n ń kọ Ṣẹ̀nwẹ̀lẹ̀, Mukaila Ṣẹ̀nwẹ̀lẹ̀ tó jẹ́ ọmọ bíbí ìlú Ìlọrin ní ìpínlẹ̀ Kwara jẹ́ ọ̀kan pàtàkì lára wọn. Orin kan tó sì máa ń kọ tó kọ èyí tó ń kọ nínú ọjà ní ìlú Ìlọrin nígbà kan, ibi tó ti ń kọ "Ẹ wá wo èbó tó ṣe kó ṣe bí èbó bá kú re kò ní sùn re". Orin yìí tí gbajúgbajà ọ̀dọ́mọkùnrin olórin tàkasúfèé ní Small Doctor tó padà sọ di gbajúmọ̀, òun ló jẹ́ kí Mukaila Ṣẹ̀nwẹ̀lẹ̀ kó di olókìkí, tó sì jẹ́ pé látìgbà náà làwọn èèyàn ti ń pè káàkiri. Kódà àwọn gbajúmọ̀ olórin fújì náà pàápàá, àwọn bíi Alhaji Wasiu Alabi Ọdẹ́tọ́lá tọ́pọ̀ èèyàn mọ̀ sí Pasuma, àwọn náà tó jẹ́ kí Mukaila Ṣẹ̀nwẹ̀lẹ̀ lókìkí, nítorí pé wọ́n máa ń pè é síbi òde eré ẹ̀ láti kọ́kọ́ kọrin káwọn náà tó kọrin. Ṣá ọ kàyéfì ńlá ló jẹ́ nígbà tí ìròyìn ikú Mukaila Ṣẹ̀nwẹ̀lẹ̀ tí kò ṣàìsàn, tí kò sí nǹkan kan tó ń ṣe, tó jáde lọ́jọ́ Friday ọ̀sẹ̀ tí ó kọjá yìí. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé níṣe ni wọ́n ní Mukaila Ṣẹ̀nwẹ̀lẹ̀ ó mà déédéé ṣubú lulẹ̀ lójijì níbi tó ti fẹ́ lọ ṣeré, tó sì jẹ́ pé dìgbàdìgbà ìní wọ́n sáré gbé e lọ sí ilé ìwòsàn Kwara State University Teaching Hospital, KWASUTH, ní ìlú Ìlọrin, níbi tí wọ́n ní wọ́n ti ní ká máa gbé e lọ sí ilé ìwòsàn míì, tó sì jẹ́ pé ilé ìwòsàn Balógun Hospital tó wà ní ìlú Ìlọrin kan náà iná sáré gbé Mukaila Ṣẹ̀nwẹ̀lẹ̀ lọ. Nǹkan tó wá ṣe Mukaila Ṣẹ̀nwẹ̀lẹ̀ tó fi yọ̀ ṣubú lójijì, tí ẹni tí nǹkan kò ṣe tó fi dẹni tó ń gbé dìgbàdìgbà lọ sílé ìwòsàn ní ò tí ì yé ẹnikẹ́ni dàsìkò tá a ṣàkójọpọ̀ ròyìn yìí, tó sì jẹ́ pé ilé ìwòsàn Balógun Hospital tó wà ní ìlú Ìlọrin ní ìpínlẹ̀ Kwara ìní Mukaila Ṣẹ̀nwẹ̀lẹ̀ ló padà dákẹ́ sí. Bó tilẹ̀ jẹ́ pé ọ̀pọ̀ èèyàn ló ń sọ oríṣiríṣi ọ̀rọ̀ pé ó ṣeé ṣe kí wàhálà àṣejù tó lóyìnbó ń pè ní stress kó wà nínú nǹkan tó jẹ́ kí Mukaila Ṣẹ̀nwẹ̀lẹ̀ dédé ṣubú lulẹ̀ lójijì. Bẹ́ẹ̀ làwọn kan sọ pé lóòótọ́ ni ó lè jẹ́ ọkàn ẹ̀ ló tó daṣẹ́ sílẹ̀ tó lóyìnbó ń pè ní heart attack, ṣùgbọ́n táwọn kan sọ pé àfi kan lọ fura sí ikú ẹ̀ nítorí pé ejò ikú ẹ̀ ó lọ́wọ́ nínú wọn ni kó má lọ jẹ́ pé nǹkan kan wà lẹ́yìn ikú ẹ̀, àti wípé àwọn kan tó ń sọ pé kó má tiẹ̀ lọ jẹ́ pé ọfà òkùnkùn àwọn ọ̀tá ìní wọn ta bá ọkùnrin náà, tó sì jẹ́ pé títí dásìkò yìí ni làwọn èèyàn káàkiri ilẹ̀ Yorùbá ìní wọ́n ń ṣèdárò ikú òjijì Mukaila Ṣẹ̀nwẹ̀lẹ̀.